Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́ ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wà ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ òdùnbí àjẹrẹ́bí, àtúndúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú wa rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà. Ọjọ́ Ẹtì Friday, Jímọ̀ olóyin ní ọjọ́ òní yóò jẹ́ fún gbogbo aláṣẹ ọba mi aláwòrábí. Ànífi eléyìí ṣe àṣemọ́ láṣẹ ọba mi aláwòrábí lọ́la ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ó yá, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní ṣe gẹ́gẹ́ bó ṣe yẹ ká ṣe ní àárọ̀ òní. Àgbà tó dédé ẹ̀yìn tí ò lè ṣe tó lè ṣe, àgbà ọ̀lẹ nírúfẹ́ àgbà bẹ́ẹ̀. Láì dènà pẹ̀lú, ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV. Ojú ni mí, mi kì í ṣe àìmọ̀ fọlọ́kọ àfihàn, mi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi. Fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí, èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló fún mi ṣe ní gbogbo gbà. Èmi náà sì ní atọ́kùn ètò fún ti Ojúmọ́ Aláyọ̀ láàárọ̀ tòní. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ń rèé tẹ̀ ń láǹfààní láti máa darapọ̀ mọ́ wa níkànnì tí àwọn yìí gangan ni. Abala mẹ́ta la di èrò ètò orí ètò Ojúmọ́ Aláyọ̀. Abala àkọ́kọ́ láti kọ́kọ́ ṣe bẹ́ẹ̀ fún yín láwọn kókó orí ìròyìn yẹn lẹ́kùnrẹ́rẹ́. Abala ẹlẹ́ẹ̀kejì láti lọ sí orí pápá láti lọ fún yín ní ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Tá a bá wá dé láti orí pápá, á ṣe bẹ́ẹ̀, á lọ sínú àwọn ìròyìn yẹn lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ òní. Bó bá sì jẹ́ wípé ẹ̀yin fẹ́ bá wa dá sí ni, ẹ wá abẹ́ comment section wa. Bó bá ṣe ń ta yín lára sí lẹ́fẹ̀ẹ́ fi dá sí, ẹ tètè fi ránṣẹ́ sábẹ́ comment section wa ká lè mọ̀ bó ṣe rí lójú ìwòye tìyín. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe máa jẹ́ nípa ti àwọn abala lábala tàdé ètò Ojúmọ́ Aláyọ̀ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Láì dènà pẹ̀lú, láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọpọ̀ jọ, jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní fún yín àwọn kókó orí ìròyìn yẹn gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Alákọ̀ọ́kọ́ ìròyìn àkọ́bù mi tí mo fẹ́ mú kókó orí rẹ̀ wá fún yín láàárọ̀ yìí, òun ló ní ṣe pẹ̀lú ibi tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti bu ọwọ́ lu owó ìfẹ̀yìntì fún àwọn òṣìṣẹ́ ní fẹ̀yìntì nípa ti àwọn ọmọ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ lọ sanwó wọn fún wọn, ògùn alárùn kì í gbẹ. Òun ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló fi ọ̀rọ̀ náà ṣe ní àárọ̀ yìí. Ìyẹn ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ láàárọ̀ òní. Ẹ jẹ́ n tẹ̀síwájú, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín wípé wọ́n ti sọ di mímọ̀ pé iṣẹ́ tuntun ń lọ́wọ́ níbi ibùdó ìfọpo ti ìlú Port Harcourt. Wọ́n ní abala ẹlẹ́ẹ̀kejì, part one ni wọ́n parí, part two ni wọ́n tún fẹ́ gbìnàyà yìí. Báwo ni ọ̀rọ̀ ṣe jẹ́ gangan? Ẹ máa láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní ni kò ní dọ̀la. Ẹ tún wá gbọ́ eléyìí o. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àwọn èèyàn láti apá gúúsù gúúsù orílẹ̀-èdè Nàìjíríà, South South ni wọ́n jẹ́ bẹ́ẹ̀, wọ́n ti ṣe àtìlẹ́yìn fún àbádòfin àtúnṣe owó orí ní orílẹ̀-èdè Nàìjíríà o, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe jíròrò lé lórí ní ilé ìgbìmọ̀ aṣòfin lánàá. Ẹ láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń tẹ̀síwájú, ẹ tún wá gbọ́, wọ́n ní ìwà àjẹbánu sẹ́ẹ̀ ó ti mú kí orílẹ̀-èdè Nàìjíríà, ó ti mú wa lọ sẹ́yìn pátápátá, kò fẹ́ jẹ́ ká gbádùn ara wa mọ́ lórílẹ̀-èdè Nàìjíríà, kódà ó ti dá wa jókòó sí ojú kan. Àwọn wo ló sọ ọ̀rọ̀ yìí? Kí ló rí tí wọ́n fi sọ àdúrà ọ̀rọ̀ yìí nípa tiwa àjẹbánu lórílẹ̀-èdè Nàìjíríà? Ẹ máa láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní, kò ní dọ̀la. Àjọ EFCC wọ́n ti sọ di mímọ̀ wípé rárá o, kò sóhun tó jọ wípé a ṣe ìkọlù sí ilé ọmọ gómìnà àná ní ìpínlẹ̀ Kaduna, ìyẹn El-Rufai. Àwa kan la lọ síbẹ̀ o, ó lè jẹ́ àwọn ẹlòmíì o. Kí ni wọ́n sọ lórí ọ̀rọ̀ yìí gangan nígbà tí wọ́n fi ọ̀rọ̀ wá àjọ EFCC lẹ́nu wò? Ẹ láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ láàárọ̀ òní.
Kò ní dọ̀la. Bákan náà, àjọ EFCC ni wọ́n ti rọ àwọn ọ̀dọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà wípé ẹ dákun, ẹ dábọ̀, ẹ léwájú láti gbógun ti ìwà àjẹbánu lórílẹ̀‐èdè Nàìjíríà. Ṣáwọn ọ̀dọ́ gbọ́ àbí wọn kò gbọ́? Ẹ ó láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ ní. Àjọ ASUU, ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ ní ilé ẹ̀kọ́ gíga, ni wọ́n máa ti gbéná wojú ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà lórí ètò ìyáwó tí wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ fún àwọn akẹ́kọ̀ọ́. Wọn ní ẹ wò ó, nǹkan tẹ́ ẹ fẹ́ tẹ́ ẹ dálẹ̀ yìí, Ọlọ́run jẹ́ ká agbára yín ká o lórí ètò ìyàwó tẹ́ ẹ ṣe fún àwọn akẹ́kọ̀ọ́ wọ̀nyí. Kí ló rí lọ́bẹ̀ tó fi wà rọ́wọ́? Kí ló rí gangan tí wọ́n fi sọ̀rọ̀ orí eléyìí sí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà? Ẹ máa láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní ní kò ní dọ̀la. Ẹ jẹ́ ń tẹ̀síwájú. Ẹ tí wá gbọ́ o, níbi tí àgbáríjọ àwọn òṣìṣẹ́ lórílẹ̀-èdè Nàìjíríà wọ́n ti pagi ìkìlọ̀ fún Èpòbolo ní pé Èpòbolo, dẹ́ẹ̀dẹ́ dọwọ́ rẹ o, ìwà ìjà tó ń gbé kojú wa ní ìpínlẹ̀ rẹ, dẹ́ẹ̀dẹ́ di ọwọ́ rẹ o. Wọ́n fi ọ̀rọ̀ ńlá bí ìkìlọ̀ wọ́n fi ránṣẹ́ sí gómìnà ìpínlẹ̀ Ẹdó, ìyẹn Èpòbolo. Ẹ máa láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní dọ̀la. Ṣe rántí ẹnìkan tí ó ń jẹ́ Auxiliary ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tó ti fìgbà kan rí jẹ́ ọ̀gá wọn nípa ti àwọn ọkọ̀ ní ìlú Ìbàdàn? Ẹ wò ó, ẹjọ́ rẹ̀ wọ́n tún gbé lọ sí ilé ẹjọ́ ní àná o, ló bá tún di wípé wọ́n sún sí ogúnjọ́ ọjọ́ wo, oṣù wo, ọdún wo. Ẹ láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ láàárọ̀ òní ni kò ní dọ̀la. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ lọ fọkàn balẹ̀. Ìjọba ìpínlẹ̀ kan lórílẹ̀‐èdè Nàìjíríà wọ́n ti ṣe ìlérí ńlá kan fún yín wípé ẹ wò ó, ètò ààbò tó dájú ó wà fún yín lásìkò wo, ṣé ìsinyìí àbí nígbà míì. Ẹ ó láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí eléyìí ti ṣe kan gbogbo àwọn ọmọ Yorùbá ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń tẹ̀síwájú. Ó dàbí wípé ó ti fẹ́ máa kan àwọn alẹ́nulọ́rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àwọn agbébọn ni wọ́n ti ṣe ìkọlù sí ẹni tí ń ṣe ìyá ẹ̀gbọ́n gómìnà ìpínlẹ̀ kan lórílẹ̀‐èdè Nàìjíríà? Wọ́n ti ṣe ìpalẹ̀ rẹ̀ mọ́ o, wọ́n ti kó. Níbo ni wọ́n kó wọn lọ? Kí ló mú wọn kí wọ́n ké gbàjarè fún ìrànlọ́wọ́? Ẹ ó láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ kí n lọ sókè náà, bí n bá dé kí wá bẹ̀rẹ̀ sí ní fún yín láwọn ìròyìn ẹlẹ́kùnrẹ́rẹ́ ẹ̀ tí n bá dé láti orí pápá. Ẹ kú ìkàlẹ̀. Ẹ káàbọ̀ sí abala láti orí pápá BGI TV bíbáyìí láti máa ṣe bẹ́ẹ̀ láti máa fún yín ní ìròyìn eré ìdárayá gangan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ wò ta náà níjọ tèní, tèní òníjọ tàná, torí àwọn ìròyìn eré ìdárayá látútù kó dé bíbà fún yín láti máa mú wọn wá sí etí ìgbọ̀nyín gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ ti mọ bí mo ti máa ń ṣe wípé ẹsẹ̀ kùkú grassroots mo ti máa ń gbé lọ sí ilẹ̀ òkèrè. Ẹni àkọ́kọ́ tó kọ́kọ́ sọ̀rọ̀ ní àárọ̀ òní, òun náà ni ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons, ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin tó lédè Nàìjíríà, Justin Madugu. Òun ni ó ti sọ di mímọ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ kan wípé ẹ wò ó, èròǹgbà mi, àfojúsùn mi, òun náà láti ṣe kíni, láti mú ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons dé ìpele àṣekágbá ti ìdíje àwọn agbábọ́ọ̀lù obìnrin ní ilẹ̀ adúláwọ̀, ìyẹn WAFCON, bí yóò ṣe máa wáyé lórílẹ̀‐èdè Morocco. Ó sọ̀rọ̀ lóríṣiríṣi pé lásìkò yìí ó, ìbẹ̀rẹ̀ kì í ṣe oníṣẹ́ àfi tí òun bá lè fi orí tì dópin, àti pé ayọ̀ ńlá, ayọ̀ kò kì í ṣe ayọ̀ kékeré ni ó máa jẹ́ fún òun tó ń bá láǹfààní láti gba ife ẹ̀yẹ náà fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá sọ di mímọ̀ pé ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ èyí tá a gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè France, bó tilẹ̀ jẹ́ pé a pàdánù, ṣùgbọ́n mo rí àwọn nǹkan kan dìmọ́ níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn. Mo rí pé orílẹ̀-èdè Nàìjíríà á ní ọjọ́ iwájú tó dára nípa ti àwọn agbábọ́ọ̀lù obìnrin tí a ní lọ́wọ́ yìí nínú ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin Super Eagles. Ẹ wo ẹni yìí, Madugu, ó sọ̀rọ̀ ilẹ̀kùn o lórí pé ẹ wo, à ń fi eléyìí ṣe ìgbáradì ní fún ìdíje WAFCON tí àwọn obìnrin tí yóò máa wáyé ní ọdún tí ó ń bọ̀. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ibi tí ọ̀ràn ti kan ẹni tí ń ṣe Samuel Chukwueze. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé Samuel Chukwueze ni wọ́n ti ń sọ di mímọ̀ pé níbi tó ọ̀rọ̀ dédò yìí, wọ́n fẹ́ jẹ́ kó máa ṣiṣẹ́ níbi Ọ̀nà tí ó máa fi máa ṣe àtìlẹ́yìn fún àwọn agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀yìn nínú ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan, Samuel Chukwueze, ni ó ti ń rí dáúlà rẹ̀ lò lásìkò yìí nínú ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan, gẹ́gẹ́ bí sáà ti ṣe ń tẹ̀síwájú. Gẹ́gẹ́ bí a ti ṣe wá rí gbọ́ ní pé Samuel Chukwueze òun ni akọ́nimọ̀ọ́gbá rẹ̀ ti sọ ọ́ di mímọ̀ fún pé bó ṣe ń ṣe dáadáa yìí ó nítumọ̀, ṣùgbọ́n ó tún lè ṣe dáadáa jù báyìí lọ tí ó bá ń láǹfààní láti máa ṣe àtìlẹ́yìn fún àwọn agbábọ́ọ̀lù rẹ̀ ní ọwọ́ ẹ̀yìn, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ fún àwọn oníròyìn. Ẹ̀dẹ̀ máa ń gbàgbé pé Samuel Chukwueze ló ti láǹfààní láti ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan níbi ìfẹsẹ̀wọnsẹ̀ 13, gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ìyẹn jẹ́ bó ṣe jẹ́ láti orílẹ̀-èdè Italy láti ọ̀dọ̀ Samuel Chukwueze nínú ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan. Ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà mìíràn, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Alex Iwobi. Alex Iwobi ní inú rẹ̀ ti dùn, ní ayọ̀ rẹ̀ kún lánàá òde yìí lẹ́yìn tó gbá góòlù oníbejì brace wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù Fulham látàrí bí wọ́n ṣe jáwé olúborí nígbà tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù Brighton, orúkọ wọn yẹn fẹ́ kọ́ mi lẹ́nu, Brighton and Hove ní àná òde yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yìí ó ṣe gudugudu méje yàyà mẹ́fà láti rí pé òun gbá góòlù méjì wọlé níbi góòlù mẹ́ta èyí tí wọ́n fi ń ṣe àṣeyọrí lánàá. Kódà agbábọ́ọ̀lù yìí ni àwọn èèyàn lọ́rọ̀ kọjọ̀kan wọ́n ti ń gbé oríyìn fún pé irúfẹ́ agbábọ́ọ̀lù yìí òun ló máa ń fún àwọn ní àwọn nǹkan tí ó dàbí ìwúrí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Fulham, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ láti ẹnu ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá rẹ̀ lánàá, ìyẹn Marco Silva, ní pé agbábọ́ọ̀lù Alex Iwobi yìí agbábọ́ọ̀lù tó mọ iṣẹ́ ni tó sì fi hàn lórí pápá ní àná. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí orílẹ̀-èdè China. Wọ́n ní lẹ́yìn ọdún 6, ìdíje bọ́ọ̀lù tí wọ́n fi ọwọ́ sọ sínú àpẹẹrẹ ó dẹ̀ ṣe bẹ́ẹ̀, ó tún gbìyànjú padà. NBA ló jẹ́ bẹ́ẹ̀. Wọ́n ní wọ́n ti dá padà sí orílẹ̀-èdè China ní ẹ̀yìn ọdún 6 tí àwọn nǹkan ṣẹlẹ̀ lóríṣiríṣi. Wọ́n ní ẹ má gbàgbé pé nǹkan tó kọ́kọ́ tó mú ọ̀rọ̀ yìí wá tí wọ́n fi ṣe bẹ́ẹ̀ tí wọ́n fi gbé igi dínà rẹ̀ ṣáájú òun níbi tí èèyàn kan ti fi ọ̀rọ̀ kan sójú òpó abẹ́yẹfò Twitter X rẹ̀ láti ṣe àtìlẹ́yìn fún ìṣèjọba àwara kan ní ìlú Hong Kong. Eléyìí ló wá di pé ìdíje basketball kò ṣe bẹ́ẹ̀, kò fẹ́ rí ọwọ́ mú mọ́ ní orílẹ̀ China. Wọ́n bá kúkú fagilé. Láti ìgbà náà ni a kò ti gbọ́ nípa ìdíje bọ́ọ̀lù tí wọ́n fi ọwọ́ sọ sínú àpẹẹrẹ mọ́. Ṣùgbọ́n lọ́rọ̀ yìí wọ́n sọ di mímọ̀ ní àná òde yìí pé gẹ́gẹ́ bí gbogbo ẹ̀ ti ṣe wá lọ, gẹ́gẹ́ bó ṣe lọ sí, àwọn ti jókòó, wọ́n ti ṣe àwọn nǹkan kan tó jẹ́ wípé ìdíje náà yóò fi padà sí orílẹ̀ China, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ìwé ìròyìn èyí tí ó jẹyọ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò ńbẹ̀, ẹ jẹ́ kan padà sí agbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lọ́dọ̀ Victor Boniface. Victor Boniface ni wọ́n ti sọ di mímọ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Bayer Leverkusen ni wọ́n ti ń gbìyànjú láti fẹ́ iṣẹ́ rẹ̀ lójú sí nípa agbábọ́ọ̀lù yìí a kò fẹ́ jẹ́ kó kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù wa, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ìròyìn tí ó jẹyọ ní àárọ̀ yìí. Ẹ má gbàgbé o, láti ìgbà tó ti darapọ̀ mọ́ wọn ní nǹkan bí ọdún 2 sẹ́yìn ló ti ń ṣe kíni, ló ti ń rí dáúlà rẹ̀ lò gẹ́gẹ́ bí ó ti ṣe kíni, gẹ́gẹ́ bí ó ti ṣe ń gbá bọ́ọ̀lù dáadáa fún ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen yìí. Ó ti gbá góòlù 21 wọlé, ìrànlọ́wọ́ 10 ló ti ṣe fún ikọ̀ agbábọ́ọ̀lù Xabi Alonso, ìyẹn Bayer Leverkusen, gẹ́gẹ́ bí ìròyìn yẹn ti ṣe jẹyọ ní àárọ̀ òní. Agbábọ́ọ̀lù yìí ni wọ́n ti wá sọ dímọ̀ pé bó tilẹ̀ jẹ́ pé ìfarapa ó dá jókòó lásìkò yìí, ṣùgbọ́n ìyẹn ò túmọ̀ sí wípé kó má fẹ́ iṣẹ́ rẹ̀ lójú sí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen. Victor Boniface òun ni wọ́n ń sọ̀rọ̀ rẹ̀ lẹ́nu báyìí ní pé ó ṣeéṣe kí wọ́n fẹ́ iṣẹ́ rẹ̀ lójú sí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ síbi tí wọ́n ti ṣe ayẹyẹ ìyíkoto ti ìdíje Club World Cup ní àná òde yìí. Wọ́n ní Neymar yóò máa kojú Madrid, Messi náà á máa gbìnàyà láti máa kó ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ níbi ìdíje Club World Cup, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ níbi ayẹyẹ ìyíkoto náà èyí tí ó wáyé ní àná òde yìí. Messi, ẹni tí yóò jẹ́ agbábọ́ọ̀lù àná fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, Neymar ìwọ̀n náà yóò máa dára láǹfààní láti Kojú ikọ̀ agbábọ́ọ̀lù nǹkan ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ àná ìyẹn tó ti ṣẹ̀ wá. Bákan náà ní oríṣiríṣi àwọn ikọ̀ agbábọ́ọ̀lù lọ́kọ̀ òjọ̀kan ni wọ́n yóò máa kojú ara wọn níbi ìdíje FIFA Club World Cup èyí tí ó wáyé, èyí tí wọ́n ṣe ayẹyẹ ìyíkoto rẹ̀ náà ní àná. Wọ́n ní ìdíje yìí ni yóò máa ṣe kíni, ni yóò máa gbìnàyà gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ní ìparí ọdún tí a wà yìí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan. Ẹ jẹ́ kí n lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal. Kí ló ń ṣẹlẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal lásìkò yìí? Ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín pé agbábọ́ọ̀lù wájú nínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal yẹn, Kai Havertz, òun ni ó ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, ìpinnu ńlá ni mo ṣe láti kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal. Gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀ Germany náà ti ṣe sọ di mímọ̀ wípé òun ò kábàámọ̀ o, àti wípé ohun tó dáa fún ìgbésí ayé òun lòun ṣe láti kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Ẹ dẹ̀ má gbàgbé wípé agbábọ́ọ̀lù yìí náà ló ti ń ṣe ní bẹ́bẹ́ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal látìgbà tí ó ti darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù náà. Gẹ́gẹ́ bí wọ́n ti wá ṣe fi ọ̀rọ̀ wa lẹ́nu wò wípé báwo ló ṣe rí ìgbésẹ̀ rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal sí, ó ní ẹ wò ó, ohun tó ti lọ ti lọ o, mi ò lè sọ wípé mo kábàámọ̀ wípé mi ò dúró sínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, ṣùgbọ́n mo tún dúpẹ́ ní pé mo rí àǹfààní láti wá sínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal tí mo dẹ̀ ṣe ń ṣe dáadáa lásìkò yìí. Kai Havertz òun ló sọ di mímọ̀ pé ẹ wò ó, nínú ìwé ìtàn wọn ò lè gbàgbé orúkọ mi nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Bákan náà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal tí mo wà yìí, màá tó fi ìtàn mìíràn balẹ̀ kí n tó kúrò níbẹ̀. Yẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti Kai Havertz nínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal. Ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ Cristiano Ronaldo sí ròròrò. Òun ló ti sọ̀rọ̀ wípé ta ni ọkùnrin yẹn, ẹni tí ó pè ní Rafael Van der Vaart, látàrí bí arákùnrin kọ́kọ́ ṣe bu ẹnu àtẹ́ lu Cristiano Ronaldo nígbà tí ọ̀rọ̀ náà yóò fi ta sí Cristiano Ronaldo létí. Kàkà kí Cristiano Ronaldo kó bú arákùnrin yìí, ó ní ọ̀ ta ni èmi ò mọ̀ rí, ẹni tí wọ́n bá sì mọ̀ rí kò ọ̀rọ̀ rẹ̀ kì í ní ìtumọ̀ lásìkò yìí. Òun ni ọ̀rọ̀ tí Cristiano Ronaldo fi dá arákùnrin yìí lóhùn nígbà tí ó gbọ́ pé ó bu ẹnu àtẹ́ lu òun pé òun kì í ṣe agbábọ́ọ̀lù tó máa ń fún àwọn akẹgbẹ́ rẹ̀ jẹ lórí pápá. Ó ń jẹ́ wípé òun selfish ní agbábọ́ọ̀lù yìí, agbábọ́ọ̀lù àná nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid fi ṣe àpèjúwe Cristiano Ronaldo. Ṣùgbọ́n Ronaldo ti wá dá lóhùn wípé ẹ fi yẹn lẹ̀, ẹni yìí èmi gan mi ò mọ̀ rí, who is that guy? Òun ni Ronaldo fi sí ojú òpó Instagram rẹ̀ láti sọ di mímọ̀ fún Rafael van der Vaart pé ta ni ẹ́, èmi ò mọ̀ rí, ọ̀rọ̀ ẹ kò ní ìtumọ̀, kò tà létí mi. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe máa jẹ́ ní àárọ̀ òní. Nígbà tí àwọn ìròyìn eré ìdárayá, ìròyìn tán ó sì kò àwọn ìròyìn tá a fún kókó orí wọn wá fún yín. Ẹ jẹ́ ká tún tẹnu bọ ìròyìn yẹn gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ yìí. Tí n bá ṣe bẹ́ẹ̀, tí n bá dátọ́ mi, ìròyìn pọ̀ lẹ́ o. Tinubu kí ló ṣe fún àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì ti àwọn ọmọ ológun? Ẹ láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Auxiliary, ẹ̀ràn tí ẹ̀yin ọmọ ìlú Ìbàdàn, ẹ̀rí ìṣẹ̀lẹ̀ yẹn tó ṣẹlẹ̀ ní ìlú Ìbàdàn lọ́jọ́ tí à ń wí yìí tí wọ́n fi lọ gbé auxiliary. Ibo lọ̀rọ̀ rẹ̀ dúró? Wọ́n mú lọ sí ilé ẹjọ́ lánàá, wọ́n tún ṣe ìdájọ́ kan lórí ọ̀rọ̀ rẹ̀. Ẹ máa láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́. Bákan náà, ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ kan ní ilẹ̀ Yorùbá, ó ti ní káwọn ọmọ Yorùbá lọ fọkàn balẹ̀ ń pé òun ṣe ìlérí ńlá fún wọn nípa ti ọ̀rọ̀ ètò ààbò. Gbogbo ẹ̀ pátápátá lẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Ẹ kú ìkàlẹ̀.
Ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Ó yá, ẹ káàbọ̀ padà sí orí ètò Ojúmọ́ Aláyọ̀.
Abala tí mo dé dúró yìí láti máa fún yín láwọn ìròyìn yẹn lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní, kétí yín má bàa di sí àwọn ìròyìn tí wọ́n ti jẹyọ nínú ìwé ìròyìn ojoojúmọ́ ilé wa gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Tàná òní jọ tèní, tèní òní jọ tàná, torí àwọn ìròyìn yẹn ọ̀tún ọ̀tún la fẹ́ fi wọ́n ṣe ní àárọ̀ òní. Ẹ̀yin ní kẹwàá nǹkan fìdílé tàbí kẹfìdílé nǹkan ká tó jẹjọ ìgbádùn ìròyìn yẹn gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Òkèlè àkọ́bùnmi ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó mà ti ṣe bẹ́ẹ̀, ó ti pa á láṣẹ wípé ẹ yọ̀ǹda owó sísan tí ń ṣe owó àjẹ́lẹ̀ àti owó ìfẹ̀yìntì àwọn òṣìṣẹ́ tí ń ṣe ọmọ ológun ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó sọ eléyìí lẹ́yìn ìpàdé ìwọ́de ọlọ́jọ́ 2 tí àwọn ọmọ ológun wọ̀nyí èyí tí wọ́n ṣe lọ sí ẹ̀ka tí ń rí sí ọ̀rọ̀ owó níná lórílẹ̀-èdè Nàìjíríà wípé kí ló dé, a ti ṣiṣẹ́ fún orílẹ̀-èdè Nàìjíríà, afarajìn owó tó wá tọ́ sí wa ẹ̀ tó fẹ́ san fún wa, ẹ wò ó, ẹ jẹ́ kí a gbádùn ìṣèjọba yìí. Eléyìí ló wá mú kí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lánàá òde yìí wá pa á láṣẹ fún gbogbo àwọn tí ọ̀rọ̀ kàn lẹ́ka ti ọ̀rọ̀ owó níná ní orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ wò ó, ẹ ti gbọ́ bí wọ́n ṣe ṣe ìwọ́de, ẹ ti gbọ́ bí wọ́n ṣe ṣe kíni, bí wọ́n ṣe ké gbàjarè fún owó tí a jẹ wọ́n, ẹ̀yin náà ẹ lọ ṣe bẹ́ẹ̀, ẹ ṣe ojúṣe yín. Alákòóso fún ọ̀rọ̀ ètò ààbò ti ìpínlẹ̀ Bello Muhammed Matawalle òun ló kéde ìgbésẹ̀ yìí lọ́jọ́ Ẹtì Friday òní wípé ẹ wò ó, àwọn fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu látàrí bí wọ́n ṣe dá sí ọ̀rọ̀ náà látìgbà tí ìwọ́de yìí ti wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní àwọn rí pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọ́n mú ọ̀rọ̀ àwọn ọmọ ológun tí wọ́n ti fi ẹ̀yìn tì, wọ́n mú ọ̀rọ̀ wọn lókùnkúndùn nípa pípa á láṣẹ wípé kí wọ́n lọ san gbogbo owó àjẹ́lẹ̀ àti owó ìfẹ̀yìntì tí wọn kò tí ì rí fún wọn láti ìgbà tí wọ́n ti dá a dúró níbi tọ́rọ̀ wá dé dúró yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ní pé eléyìí ni wọ́n fi wá fi rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n jẹ́ ọmọ ológun wípé kí wọ́n tẹ̀síwájú láti máa ṣe ojúṣe wọn fún orílẹ̀-èdè Nàìjíríà, ní pé eléyìí á túbọ̀ máa jẹ́ kí orí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu máa wú nípa ti àwọn nǹkan tí yóò máa ṣe fún gbogbo àwọn ènìyàn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wo, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn, wọ́n dúpẹ́, wọ́n dúpẹ́, wọ́n dúpẹ́ pé òkun lọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu látàrí bó ṣe pa á láṣẹ wípé kí wọ́n lọ san gbogbo owó àjẹ́lẹ̀ tí wọ́n jẹ àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì ọmọ ológun lórílẹ̀-èdè Nàìjíríà. Nínú ìwé ìròyìn Vanguard ni mo ti láǹfààní láti rí kà láàárọ̀ òní. Bẹ́yìn náà bá fẹ́ ṣẹ̀rí rẹ̀, ẹ lọ síbẹ̀ kẹ́ lọ rí kà ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń tẹ̀síwájú, ẹ tún wá gbọ́ o. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé wọ́n ní iṣẹ́ tuntun gbìnàyà ní ibùdó ìfọpo ti ìlú Port Harcourt? Wọ́n ní abala ẹlẹ́ẹ̀kejì ni wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ lé lórí báyìí kí gbogbo ẹ̀ lè jọra wọn. Ẹni tí ń ṣe olùdámọ̀ràn pàtàkì sí ààrẹ lórí ti ìròyìn, ìyẹn ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Báyọ̀ Ọ̀nànúgà ló ti sọ di mímọ̀ pé ẹ wò ó, iṣẹ́ tuntun gbìnàyà o níbi ibùdó ìfọpo ti ìlú Port Harcourt tó wà ní ìpínlẹ̀ Rivers. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀, ó ní ẹ má gbàgbé wípé ibùdó pláǹtì méjì òun gangan ni a ní, ẹyọ kan ló ń ṣiṣẹ́ nígbà tí a jọ ṣe àjọyọ̀ rẹ̀ nìkan bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn, ṣùgbọ́n ní báyìí kí àjọyọ̀ yẹn kó lè ṣe kíni, kó lè délẹ̀ dáadáa, ìkejì náà wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ lé lórí láìpẹ́ láì jìnnà ẹ bẹ̀rẹ̀ sí ní máa rí epo rọ̀bì wà láti apá ibẹ̀ yẹn lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó sọ eléyìí lẹ́yìn tí ó darapọ̀ mọ́ àwọn ikọ̀ kan èyí tí wọ́n ṣe àbẹ̀wò lọ sí ibùdó ìfọpo náà tó fi wá fi léde sójú òpó abẹ́yẹfò Twitter X rẹ̀. Ó wá sọ di mímọ̀ pé òun fẹ́ fi gbogbo eléyìí ń dá yín lójú wípé kò sí àní-àní mọ́, ẹ má yiri ẹ̀ wò, ẹ má mikàn mọ́ ní pé ibùdó ìfọpo ti ìlú Port Harcourt abala ẹlẹ́ẹ̀kejì ó ti ṣe bẹ́ẹ̀ wo, a ti bẹ̀rẹ̀ iṣẹ́ lé lórí láìpẹ́ láì jìnnà, ìròyìn ayọ̀ á tún kàn yín lára wípé a ti parí ti òun náà. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀, ó wá tún tẹ̀síwájú, ó ní ibi tọ́rọ̀ dédò yìí, ẹ jẹ́ ká gbóríyìn fún gbogbo àwọn èèyàn tí wọ́n kópa ribiribi láti rí pé ibùdó ìfọpo yìí ó ṣiṣẹ́ láti jẹ́ kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní ìgbàgbọ́ nínú ìṣèjọba òde òní. Ẹ wò ó, Báyọ̀ Ọ̀nànúgà ó sọ̀rọ̀ ó ní iṣẹ́ ti bẹ̀rẹ̀ o ní abala kejì ti ibùdó ìfọpo ti ìlú Port Harcourt, kékulé kó gbọ́ Lọ sọ fún toko kí àdó gbọ́ kó lọ rọ̀ fóbẹ̀. Inú ìwé ìròyìn Punch ni mo ti láǹfààní láti Punch ẹ̀ síta ní àárọ̀ òní. Ọ̀yà, ẹ jẹ́ kí n tẹ̀síwájú. Eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àbádòfin àtúnṣe owó orí èyí tó ti ń fariwo lọ́tún, tó ti ń fariwo lọ́sì lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn kan sọ wípé àwọn gbà á gbọ́, àwọn kan sọ wípé àwọn kò gbàgbọ́ nínú rẹ̀. Gẹ́gẹ́ bí tí ọ̀rọ̀ ṣe wá dé dúró báyìí, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àwọn aṣòfin láti apá gúúsù gúúsù, South South orílẹ̀-èdè Nàìjíríà, àwọn náà má ti ṣe àtìlẹ́yìn fún àbádòfin àtúnṣe owó orí yìí, gẹ́gẹ́ bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ṣe tẹ́ pẹpẹ rẹ̀ wá sí iwájú wọn nígbà kan rí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ níbi ìpàdé wọn ní àná òde yìí, àwọn aṣòfin láti apá gúúsù gúúsù yìí ni wọ́n kọ́kọ́ sọ̀rọ̀. Wọ́n ní ẹ wò ó, àwọn ti fi ojú ṣùnùkùn wò ó, àwọn sì ti rí àǹfààní tí àbádòfin yìí tó bá fi máa di òfin lórílẹ̀‐èdè Nàìjíríà tí yóò mú wá fún wa. Ó ní ó máa ní ṣe pẹ̀lú ìdàgbàsókè, pípa owó wọlé lábẹ́lẹ̀, kódà á tún bu omi rin ètò ọrọ̀ ajé orílẹ̀‐èdè Nàìjíríà. Eléyìí ni wọ́n fi léde nínú àtẹ̀jáde èyí tí wọ́n fi léde lọ́jọ́ ń bọ̀ Thursday àná láti ọwọ́ alága wọn, ẹni tí ó ń ṣojú wọn ní apá gúúsù gúúsù ẹ̀ka ní ti orílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá sọ di mímọ̀ pé ẹ wò ó, ohun tẹ́ ẹ rí tẹ́lẹ̀ àwọn ò rí, ohun tá a sì rí lásìkò yìí ó ṣeéṣe kẹ́ ẹ má ti rí. Ó wá sọ di mímọ̀ lákòótọ́ pé àwọn rọ gbogbo àwọn gómìnà gómìnà ní apá gúúsù gúúsù orílẹ̀-èdè Nàìjíríà ní pé kí wọ́n ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn aṣòfin ní ilé ìgbìmọ̀ aṣòfin àgbà láti rí pé irúfẹ́ àbádòfin yìí ó wá sí ìmúṣẹ ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, bẹ́ẹ̀ bá mọ̀ àwọn aṣòfin yìí, àwọn ni wọ́n wá láti Akwa Ibom, Bayelsa, Edo, Cross Rivers, Delta, Rivers State. Àwọn ni wọ́n ti wá sọ di mímọ̀ pé ọkàn wa balẹ̀ o, a fi òǹtẹ̀ lu àbádòfin àtúnṣe owó orí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó gbé wá bá wa ní ilé ìgbìmọ̀ aṣòfin àgbà, tí wọ́n sì sọ di mímọ̀ pé ẹ wo, a máa tẹ̀síwájú nípa ojúṣe wa lórí àbádòfin yìí. Lórí ọ̀rọ̀ yẹn náà ni wàá mú kí ẹni tí ń ṣe abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin àgbà, ìyẹn Godswill Akpabio, tán ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ kan èyí tó ń jà rìnrìn níbi tí àwọn èèyàn kan ti ń sọ di mímọ̀ pé ẹ wò ó, wọ́n ti pátì, wọn ò fẹ́ tẹ̀síwájú mọ́ nípa ti àbádòfin yìí. Godswill Akpabio wá sọ di mímọ̀ pé ẹ má bá wọn sọ o, ẹ kọ etí kún sí ìròyìn ẹlẹ́jẹ̀ tí wọ́n ń gbé káàkiri nígbà wa aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà, a kò fẹ́ rí ti àbádòfin náà rò mọ́. Irọ́ ni o, ojúṣe wa ni láti ṣe ohun tó yẹ ká ṣe lé lórí, à á sì ṣe é gẹ́gẹ́ bí iṣẹ́ tá gbà lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwa sì ń ṣiṣẹ́ lé lórí o, kò sí ìgbé àṣìṣẹ́ mọ́ lé lórí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní àárọ̀ òní nínú ìwé ìròyìn The Punch, kódà ìwé ìròyìn The Nation wọ́n gbé ìròyìn tí mo ṣe kà tán fún yín ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń tẹ̀síwájú o. Ó di ibi tí ìwà àjẹbánu ó ti fẹ́ ṣe kíni, ó ti fẹ́ ṣe nǹkan ìpalára fún wa lórílẹ̀‐èdè Nàìjíríà, ló wá mú kí àwọn èèyàn kan tún tètè sọ̀rọ̀ sókè gẹ́gẹ́ bí àṣà kan tí ó ṣe bẹ́ẹ̀ tí ó ń jà rìnrìn lórílẹ̀‐èdè Nàìjíríà ní ìgbà kan. Àyè sọ̀rọ̀ sókè ní o. Ẹ jẹ́ kí n wá sọ di mímọ̀ fún yín pé àjọ tó ń rí sí ìwà àjẹbánu àti àwọn nǹkan tó fi ara pẹ́ ní orílẹ̀‐èdè Nàìjíríà, ICPC, ni wọ́n ti fi ọjọ́ àná kọminú wípé ìwà àjẹbánu o, ó mà ti mú orílẹ̀-èdè Nàìjíríà, ó ti mú wa kúnlẹ̀ láìpẹ́ ọjọ́, ó ti mú wa wálẹ̀ láàrin àwọn ẹlẹgbẹ́ wa. Ó wá rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ wò ó, ẹ ṣọkàn akin láti jẹ́ ká gbógun ti ìwà àjẹbánu yìí, ẹ jẹ́ ká fi ojú àwọn aṣebi hàn láti rí pé ìwà àjẹbánu ó ṣe kíni, ó di ohun ìgbàgbé ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ó sọ eléyìí di mímọ̀ ní ẹni tí ń ṣe aṣojú fún àjọ ICPC níbi ìpàdé kan èyí tí wọ́n ṣe, èyí tó sì dá lórí gbígbógun ti ìwà àjẹbánu ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí arákùnrin yìí ti ṣe wá sọ, ó pa gígì lọ wípé orílẹ̀-èdè Nàìjíríà láti wà ní ojú ọ̀nà ewu tí nǹkan bá ń lọ báyìí, tí ìwà àjẹbánu bá ń fi bẹ́ẹ̀ gbilẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Ó wá sọ di mímọ̀ pé ẹ̀yin ará ìlú.
Ẹ má bẹ̀rù, ẹ má fòyà wípé àwọn èèyàn kan fẹ́ wá gbé yín. Tí ẹ bá sọ̀rọ̀ sókè, ẹ jẹ́ kí a fi yín lọ́kàn balẹ̀ níbi tọ́rọ̀ dédò yìí pé kò sí ẹnikẹ́ni tí ó máa ṣe kíni tó máa dúnkokò mọ́ yín tí ẹ bá sọ̀rọ̀ sókè. Gbogbo eléyìí a fi ń ṣèrànlọ́wọ́ fúnra ara wa ní lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọ̀rọ̀ wọ́n ní ẹ wò ó, àsìkò tó, ẹ jẹ́ ká jọ ṣiṣẹ́ pọ̀, ẹ jẹ́ ká tú àṣírí àwọn ará bí yìí tí wọ́n fẹ́ mú wa lọ sínú oko gbèsè, tí wọ́n fẹ́ dábàárò àwọn kan fún wa ní orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ níbi ìpàdé náà. Kódà ẹni tí ó ṣojú àjọ ICPC ó gbóríyìn fún gbogbo àwọn èèyàn tí wọ́n péjú pésẹ̀ síbi ìpàdé náà. Níbẹ̀ ni wọ́n ti wá yànnàná àwọn ìgbìyànjú wọn láti rí pé ìwà àjẹbánu lórílẹ̀-èdè Nàìjíríà sẹ́ ó ṣe kíni, ó di ohun ìgbàgbé ní orílẹ̀-èdè Nàìjíríà. Inú ìwé ìròyìn Vanguard, ẹ jẹ́ kí n ti wá tẹ̀síwájú. Ǹjẹ́ lórí ọ̀rọ̀ EFCC náà ni o, àjọ EFCC ni wọ́n ti wá ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti rọ àwọn ọ̀dọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ dákun, ẹ dábọ̀, ẹ jọ̀ọ́, ẹ ṣe àtìlẹ́yìn fún wa àwa gẹ́gẹ́ bí àjọ EFCC, ẹ ṣe ìrànlọ́wọ́ fún wa láti ṣe kíni, láti gbógun ti ìwà àjẹbánu lórílẹ̀-èdè Nàìjíríà. Ta ló sọ̀rọ̀ yìí? Ẹni tí ń ṣe alága fún àjọ EFCC, ìyẹn Olúkóyèdé, òun ló ti fi orúkọ àjọ EFCC ń bẹ àwọn ọ̀dọ́ lórílẹ̀-èdè Nàìjíríà nígbẹ́ jọ̀ọ́, ẹ jẹ́ ká jọ ní ìmọ̀ kan, ẹ jẹ́ ká jọ fi ọwọ́ sowọ́pọ̀ láti gbógun ti ìwà àjẹbánu lórílẹ̀-èdè Nàìjíríà tó fi mọ́ lílu jìbìtì lórí ẹ̀rọ ayélujára, kí orílẹ̀-èdè Nàìjíríà ṣe kíni kó lè wẹ̀yán kankan nípa ti àkọsílẹ̀ ìwà àjẹbánu àti lílu jìbìtì lórí ẹ̀rọ ayélujára. Ẹni tó ṣojú fún àjọ EFCC, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Benedict Uba, òun ló sọ eléyìí níbi ìpàdé kan èyí tí ó wáyé ní ìpínlẹ̀ Kaduna lọ́jọ́bọ̀ Thursday àná, níbi tí wọ́n ti ṣe ìsàmì sí àyájọ́ gbígbógun ti ìwà àjẹbánu lórílẹ̀‐èdè àgbáyé fún ti ọdún 2024. Gẹ́gẹ́ bí Olúkóyèdè ti wá gbẹnu arákùnrin náà sọ̀rọ̀, ó ní ẹ wò ó, ìwà àjẹbánu ló ti ṣe ìpalára fún gbogbo àwọn ènìyàn lórílẹ̀‐èdè Nàìjíríà. Kò sẹ́ni tí kò nímọ̀ lára tí ìwà àjẹbánu bá ń ṣe bẹ́ẹ̀ tó bá ń gbèrú sí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó wá sọ débi wípé ipa tó pọ̀ ní ìwà àjẹbánu ń kó tí kò sì ní fún àwọn èèyàn láti ní ìdàgbàsókè. Ó wà ní ẹ̀yin ọ̀dọ́ náà, ẹ rí pé ìwà àjẹbánu náà ó ti bá yín ṣe kíni, ó ti bá yín da àwọn àlá rere tẹ ní, ó ti bá yín dànù látàrí pé àwọn èèyàn kan ni wọ́n wo ìwà yìí lójoojúmọ́. Ó ṣàsọ̀rọ̀ ilẹ̀kùn o, ìyẹn Olúkóyèdé, ó rọ àwọn ọ̀dọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ń gbẹ́ súnmọ́ bí ẹ jẹ́ ká bá ara wa sọ̀rọ̀, ẹ jẹ́ ká jíròrò lórí bí a ṣe lé ìwà àjẹbánu kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà. Kì wá ń ṣe ìwà àjẹbánu kan àti ìwà lílu jìbìtì lórí ẹ̀rọ ayélujára, internet fraud. Ẹ jẹ́ ká ṣe kíni, ẹ jẹ́ ká jẹ́ kó di ohun ìgbàgbé lórílẹ̀‐èdè Nàìjíríà. Àjọ EFCC, ICPC wọ́n panupọ̀ láti rọ àwọn ọ̀dọ́ àti àwọn èèyàn lórílẹ̀‐èdè Nàìjíríà wípé kí ìwà àjẹbánu kó di kíni, kó di ohun ìgbàgbé lórílẹ̀‐èdè Nàìjíríà. Nínú ìwé ìròyìn Vanguard ni mo ti láǹfààní láti rí láàárọ̀ òní gẹ́gẹ́ bí mo ṣe ń tẹ̀síwájú ní àárọ̀ òní. Ó yá, ẹ jẹ́ kí n tẹ̀síwájú. Àjọ EFCC, ọ̀rọ̀ yìí ń jà rìnrìn tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹni tí ń ṣe ọmọ gómìnà àná ní ìpínlẹ̀ Kaduna, ìyẹn ẹni tí ó jẹ́ Ahmed Rufai ní orúkọ arákùnrin yìí. Ṣùgbọ́n níbi tọ́rọ̀ dídùn yìí, wọ́n ní wọ́n ṣe àwárí àwọn owó rọ̀gbùrọ̀gbù kan ní ilé rẹ̀ tó wà ní Kaduna, tó fi di wípé wọ́n tún ṣe àwárí àwọn nǹkan kan bí egbògi olóró nínú ilé rẹ̀. Níbi tí ọ̀rọ̀ yìí wá dé dúró, àwọn èèyàn kan sọ wípé a irú ẹ̀ láwọn máa rí o, àwọn oníwà bí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ̀ wá gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ọ̀rọ̀ yẹn o gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ òní. Arákùnrin yìí tí ọ̀rọ̀ kàn gangan, ó ti jáde sí gbangba wálé à ń pé ilé òun kọ́ ni irúfẹ́ nǹkan yìí ti ṣẹlẹ̀, àti wípé ilé tí wọ́n ń sọ yìí gangan òun kò gbé bẹ̀ rí, ibi tóun dàgbà sí ó jìnnà sí ilé yìí, ilé òun kọ́ o, wọ́n fẹ́ fi bà òun lórúkọ jẹ́ ni o, wọ́n sì fẹ́ fi ṣi ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lọ́nà nípa ti.
Orúkọ mi ni. Èyí ló tún wá mú kí àjọ EFCC orílẹ̀-èdè Nàìjíríà, tí àwọn èèyàn gbàgbọ́ wípé àwọn gangan ni wọ́n ṣiṣẹ́ náà ní àná òde yìí, àwọn náà ti wá jáde sí gbangba wálé àwọn wípé ẹ wò ó, kò sóhun tó jọ o, àwa kọ́ ni a lọ ṣe ìwọ́de àbí ìkọlù lọ sí ilé ẹni tí ó jẹ́ ọmọ ilé ìgbìmọ̀ aṣojúṣòfin orílẹ̀-èdè Nàìjíríà, àtẹni tó jẹ́ ọmọ ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà lórílẹ̀-èdè Nàìjíríà, El Rufai, ìyẹn ti ìpínlẹ̀ Kaduna, ọmọ rẹ̀ Bello Rufai, òun ló ti wá sọ ọ́ di mímọ̀ pé ẹ wò ó, ẹ má jẹ́ kí wọ́n tàn yín o, àjọ EFCC kọ́ ni wọ́n wá sí ọ̀dọ̀ mi o, àti wípé ilé mi gangan ni wọ́n ṣe ìwọ́de wá o. Àjọ EFCC ni wọ́n wá sọ eléyìí láti tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ náà nípa di ọ̀rọ̀ tí wọ́n fi sí ojú òpó ìkànnì wọn ní àná òde yìí pé rárá o, kò sóhun tó jọ o, àwa kọ́ ni a lọ sí ilé arákùnrin yìí o, ẹ má bá wọn sọ káàkiri mọ́. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹyọ nínú ìwé ìròyìn The Nation ní àárọ̀ òní. Ó tó gẹ́ lórí ọ̀rọ̀ àjọ EFCC àti ìwà àjẹbánu. Ẹ jẹ́ kí n tẹ̀síwájú. Ó dorí àwọn akẹ́kọ̀ọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wá gbọ́ o, ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, ẹgbẹ́ ti àwọn ilé ẹ̀kọ́ gíga ASUU, àwọn ni wọ́n ti sọ ọ́ di mímọ̀ nígbà tí wọ́n bu ẹnu àtẹ́ lu ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ wò ó, ètò ìyáwó tẹ́ ṣe àgbékalẹ̀ rẹ̀ yìí, Student Loan Initiative yìí, kò lè ṣe ìrànlọ́wọ́ fún àwọn akẹ́kọ̀ọ́. Ẹ jẹ́ ká jọ gbé yẹ̀wò, ká jọ wò ó. Ẹ̀yin lè rí gẹ́gẹ́ bí àǹfààní tẹ̀ ń ṣe fún àwọn akẹ́kọ̀ọ́, ṣùgbọ́n ẹ kò wo ọjọ́ iwájú ohun tẹ́ ṣe yìí, báwo ni wọ́n ṣe máa rí irúfẹ́ owó yìí san? Ẹ wò ó, ohun tí ó jẹ́ kí a máa sọ eléyìí ni wípé a mọ bí nǹkan ṣe dé dúró nípa ti iṣẹ́ wíwá lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọ̀pọ̀ akẹ́kọ̀ọ́ ni wọ́n ti kẹ́kọ̀ọ́ gboyè, wọ́n ti graduate, ṣùgbọ́n lásìkò yìí wọn kò ní iṣẹ́ lọ́wọ́. Tẹ bá wá ní kẹ́ yá wọn lówó kí wọ́n fi parí ètò ẹ̀kọ́ wọn, tí wọ́n bá wá ríṣẹ́ kọ́, àwa di wípé wọ́n sáré sọ́tún, wọ́n sáré sósì láti san owó gbèsè tí ẹ yá wọn. Eléyìí ní ẹgbẹ́ ASUU ni wọ́n fi yànnàná wípé ẹ wò ó, àǹfààní kan kò sí nídìí ètò ìyáwó tẹ fún àwọn akẹ́kọ̀ọ́ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà o. Ẹni tó sọ eléyìí di mímọ̀ náà ní ààrẹ ẹgbẹ́ ASUU, ìyẹn Emmanuel Osodeke. Òun ló sọ ọ́ di mímọ̀ pé ẹ wò ó, iṣẹ́ ìwádìí tá a ṣe lórí ọ̀rọ̀ ètò ìyáwó yìí, a rí wípé àwọn akẹ́kọ̀ọ́ yìí, ó ṣeéṣe kí wọ́n má rí owó náà san àbí kó di ẹrù jìjìjì sí wọn lára, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn. Ẹ wá gbọ́ o, ó tún ṣe àpèjúwe wípé èmi gan, owó ìyàwó tí wọ́n yá àwọn akẹ́kọ̀ọ́ yìí, tó bá jẹ́ mi gan ni tí mo jẹ́ pòfẹ́sọ̀, ó ṣeéṣe kí n má tẹ̀rí san ní 20 ọdún. Òun ṣàsọ̀rọ̀ eléyìí láti fi tan ìmọ́lẹ̀ sí àwọn nǹkan kan. Ó ní ẹ jẹ́ ká wò ó, ní ilẹ̀ òkèrè ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ṣùgbọ́n lọ́pẹ́lọpẹ́ Joe Biden ni òun ló ṣe ìrànlọ́wọ́ fún àwọn akẹ́kọ̀ọ́ yìí nígbà tó wọ́gi lé ètò ìyàwó náà, nígbà tó fẹ́ máa di wípé wọ́n ń gbẹ̀mí ara wọn, fẹ́ para wọn lórí owó èyí tí wọ́n yá tí wọ́n sì ń sáré láti san padà. Ẹ wò ó, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn o. Ẹgbẹ́ ASUU ni wọ́n rọ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà nígbà ẹ wò, ẹ gbìyànjú, ẹ tún èrò yín pa o lórí ọ̀rọ̀ ètò ìyáwó tẹ fẹ́ yànda fún àwọn akẹ́kọ̀ọ́ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ìyẹn ṣe jẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń tẹ̀síwájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó di ọ̀dọ̀ gómìnà kan ní ìpínlẹ̀ kan lórílẹ̀-èdè Nàìjíríà, òun àti ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ NLC lórílẹ̀-èdè Nàìjíríà ní o. Ó dàbí pé wọ́n fẹ́ gbéná wojú ara wọn o. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àwọn òṣìṣẹ́ lórílẹ̀-èdè Nàìjíríà NLC ni wọ́n ti pagi ìkìlọ̀ fún gómìnà tuntun ní ìpínlẹ̀ Ẹdó, ìyẹn Monday Okpebholo, ní pé ń gbìyànjú kó dẹ́kun ìwà àti máa gbé iná ìjà kojú àwọn òṣìṣẹ́ ní ìpínlẹ̀ rẹ̀ o. Ọ̀rọ̀ ìkìlọ̀ yìí ló wáyé lẹ́yìn tí a gbọ́ awuyewuye wípé àwọn èèyàn kan ni wọ́n máa ṣe bẹ́ẹ̀, wọ́n ṣe ìkọlù sí ilé iṣẹ́ NLC ẹ̀ka ti ìpínlẹ̀ Ẹdó. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe wáyé, ẹni tí ó wá jẹ́ aṣojú fún ètò ìpolongo ní ti ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, Benson Upah, òun ló fi eléyìí léde nínú àtẹ̀jáde lọ́jọ́bọ̀ Thursday àná, níbi tí wọ́n ti kọminú wípé ẹ wò ó, inú àwọn ò dùn, ọ̀nà tí ò bá òfin mu ni wọ́n fi Ṣe ìkọlù sí iléeṣẹ́ NLC ní ìpínlẹ̀ Ẹdó. Wọ́n wá ń sọ di mímọ̀ pé àwọn fura sí pé ó dà pé gómìnà yìí ó fẹ́ ṣe kíni, ó fẹ́ gbé ìjà kojú àwọn òṣìṣẹ́ náà ní apá abẹ yẹn. Wọ́n wá sọ di mímọ̀ pé gómìnà, tó bá jẹ́ pé ẹ lọ́wọ́ sí irúfẹ́ nǹkan wọ̀nyí, àní gbà kéré fún yín o, tẹ́ bá wọn kún àwa gan ní gbà á lábọ̀. Gẹ́gẹ́ bí ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà bí wọ́n ṣe fi ọ̀rọ̀ ìkìlọ̀ ránṣẹ́ sí gómìnà ní ìpínlẹ̀ Ẹdó, ìyẹn Monday Okpebholo, ní pé gbìyànjú láti tún ọmọlúwàbí ẹ̀ ṣe o, má jẹ́ kí wọ́n tiẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n láti wá kojú ìjà tí àwa òṣìṣẹ́ NLC ní ẹ̀ka ti ìpínlẹ̀ Ẹdó. Báyìí ni wọ́n ṣe sọ di mímọ̀ pé wò ó, wọ́n wá sọ ní àkótán, wọ́n rọ àwọn iléeṣẹ́ ọlọ́pàá àti àwọn èèyàn tí wọ́n jẹ́ amòfin àti àwọn èèyàn tí wọ́n mọ̀ nípa ti ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà ní pé kí wọ́n ṣiṣẹ́ ìwádìí dáadáa, kí wọ́n sì má rojú ojú ilé kan dá apá kan sí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pẹ̀lú ọ̀rọ̀ ìkìlọ̀ wọn, wọ́n ní ẹni tó bá gbéná ìjà kojú àwọn, àwọn náà á ṣe bẹ́ẹ̀, àwọn yóò gbéná ìjà kojú fẹ́ ẹni bẹ́ẹ̀. Ẹgbẹ́ òṣìṣẹ́ NLC wọ́n bínú tán, wọ́n tutọ́ sókè, wọ́n fi ojú gbà á sí gómìnà ìpínlẹ̀ Ẹdó. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní apá abẹ̀yẹn. Ó yá, ẹ jẹ́ kí n tẹ̀síwájú pẹ̀lú àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ wá gbọ́ eléyìí, ṣe rántí Auxiliary, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ìlú Ìbàdàn tó di wípé wọ́n mú Auxiliary? Ẹ fẹ́ gbọ́ dáadáa bí ẹ̀yin tí wọ́n jẹ́ pé ìgbà àkọ́kọ́ tí ìrìnlẹ̀ ń gbọ́ irúfẹ́ ìròyìn yẹn, ẹ jẹ́ kí n lọ sókè náà. Bí n bá dé, màá wà túṣu désàlẹ̀ kòkò ìròyìn yẹn fún yín lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ òní. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ó yá, ó kù ó kù nìbọn ró, ìdajì ìjò kí n bá wọn gbé nínú ihò àbí inú ìsà. Ẹ jẹ́ kí n tẹ̀síwájú níbi tí mo roko tì sí. Gbogbo ẹ̀yin tẹ́tí darapọ̀ mọ́ àtẹ́tí láǹfààní láti máa gbọ́ wa láàárọ̀ òní, ẹ kú ìkàlẹ̀, mo ṣe yín pẹ̀lẹ́, àjọṣe wo ní bàjẹ́ láṣọba mi aláwùrábí. Ẹ jẹ́ n tẹ̀síwájú lórí ètò Ojúmọ́ Aláyọ̀ gẹ́gẹ́ bí a ti kọ̀wé láàárọ̀ òní. Ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ alága àwọn ọlọ́kọ̀ àbí àwọn pápá ọkọ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Auxiliary, ọ̀rọ̀ rẹ̀ ni mo fẹ́ mẹ́nu bàbá yìí o. Adájọ́ àgbà Báyọ̀ Táíwò, ẹni tí ó jẹ́ adájọ́ fún ilé ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ìlú Ìbàdàn, ló ti ṣe bẹ́ẹ̀, ló ti gbọ́ ọ̀rọ̀ láti ẹnu ẹni tí ń ṣe Mukaila Lamidi tí gbogbo èèyàn mọ̀ sí Auxiliary, ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ alága àwọn ọlọ́kọ̀ àwọn pápá ọkọ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ló ti ṣe bẹ́ẹ̀, ó ti gbọ́rọ̀ lẹ́nu rẹ̀ lórí àwọn ẹ̀sùn lóríṣiríṣi èyí tí wọ́n ṣe kíni tí wọ́n fi kàn án, wípé wọ́n fi lára ẹ̀sùn tí wọ́n fi kàn án, ẹ̀sùn ìpànìyàn, ẹ̀sùn kíkó àwọn èròjà ogun dání láì ní ìlànà òfin lọ́wọ́, ẹ̀sùn tó gbìyànjú láti pààyàn àti àwọn ẹ̀sùn lóríṣiríṣi ìwà ìdígunjalè ni wọ́n fi kan Auxiliary, èyí tó wá di wípé ó ń lọ kábọ̀ ní ilé ẹjọ́ láti ìgbà tí wọ́n ti fi ọwọ́ òfin gbé. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yìí ṣe wá délẹ̀ báyìí, adájọ́ àgbà yìí ni wọ́n ti wá sọ di mímọ̀ pé ẹ wò ó, ohun tó ṣẹlẹ̀ ní báyìí ni wípé ibi tí mo ti ń bọ̀, ibi tí wọ́n ti ṣe ayẹyẹ ìbúra wọlé fún Àwọn adájọ́ tuntun ní ìpínlẹ̀ Ọ̀yọ́ apẹ́ka tó ṣe tán níbẹ̀. Èyí ló wá di wípé wọ́n sún ọ̀rọ̀ ẹjọ́ ti Auxiliary, wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n sún sí ọjọ́ 20 ọjọ́ oṣù kejìlá ọdún tí a wà yìí. Ẹ má gbàgbé o, ibi tí wọ́n ti bẹ̀rẹ̀ ẹjọ́ yìí ó ti di ọdún 2024 láti ọjọ́ 17, ìyẹn 27th of November, òun ló fi sún sí December 5. Nígbà tó tún di December 5 àná òde yìí, ó tún wá di pé wọ́n tún sún sí December 20 o, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe ń lọ bọ̀. Ṣùgbọ́n ní ilé ẹjọ́ lánàá, wọ́n fi ọ̀rọ̀ wá Auxiliary lẹ́nu wò wípé ẹ wò ó, ọ̀gbẹ́ni Auxiliary, ṣé ẹ jẹ̀bi ẹ̀sùn yìí àbí ẹ ò jẹ̀bi? Ọwọ́ kan ní Auxiliary dáhùn, ó ní rárá o, èmi kò jẹ̀bi gbogbo ẹ̀sùn èyí tí wọ́n fi kọ́ mi lọ́rùn yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ dímọ̀ pé pẹ̀lú àwọn ẹlẹ́rìí bíi mẹ́fà èyí tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ tí wọ́n ti là kalẹ̀ láti wá jẹ́rìí sí gbogbo nǹkan tí ẹ ṣe yìí, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ Auxiliary sọ wípé òun kò jẹ̀bi ẹ̀sùn yìí. Ẹ má gbàgbé o, níbi tí ọ̀rọ̀ yìí ti ń bọ̀ o, níbi tí wọ́n ti fi ẹ̀sùn kàn wípé Auxiliary ló ní ṣe pẹ̀lú ìṣẹ̀lẹ̀ ìdígunjalè kan èyí tí ó wáyé lọ́jọ́ 29 oṣù kẹrin ọdún 2022 níbi nìkan bíi aago 2 ọ̀sán ní agbègbè Ìkólàbà, ní ibi tí ó jẹ́ agbègbè tí gómìnà Ṣèyí Mákindé ń gbé ní ìlú Ìbàdàn. Wọ́n ní ó ṣeé ṣe kí Auxiliary kí ó lọ́wọ́ sí irúfẹ́ ìṣẹ̀lẹ̀ yìí, ló di wípé wọ́n lọ gbé o. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ pátápátá, Auxiliary gangan fúnra rẹ̀ wọ́n mójú rẹ̀ bá ilé ẹjọ́ lánàá o, ó sì sọ pé òun kò jẹ̀bi ẹ̀sùn yìí. Ọba sún ẹjọ́ rẹ̀, ó tún di December 20. Ẹ̀kọ́ ojúlọ́nà nínú ìwé ìròyìn wo mo ti rí nínú ìwé ìròyìn The Punch, mo ti láǹfààní láti kà á fún yín ní àárọ̀ òní. Ó yá, ẹ jẹ́ kí n tẹ̀síwájú. Ẹ̀yin ọmọ Yorùbá, ìròyìn kàn yín o. Wọ́n ti ní ẹ lọ fọkàn balẹ̀, ẹ má bẹ̀rù, ẹ má fòyà, mo ṣèlérí pàtàkì fún yín. Ta ló ń ṣèlérí fún àwọn ọmọ Yorùbá ní ilẹ̀ káàárọ̀ òjíire? Gómìnà ìpínlẹ̀ Èkìtì Bíọ́dún Oyèbánjí ló ti fi dá gbogbo àwọn ọmọ Yorùbá ní ìpínlẹ̀ náà àti ní gúúsù ìwọ̀ oòrùn lójú wípé ẹ wò ó, màá rí wípé àlàáfíà ó ṣe bẹ́ẹ̀ ó fi ìdí múlẹ̀ dáadáa ní ìpínlẹ̀ yìí láti jẹ́ kí ẹ fi àlàáfíà àti ìfọ̀kànbalẹ̀ ṣe pọ̀pọ̀ ṣìnṣìn ọdún Kérésìmesì àti ọdún Iléyá. Gómìnà Oyèbánjí ló fi ọ̀rọ̀ ìdánilójú yìí léde lásìkò tó ṣe ìpàdé pẹ̀lú àwọn lọ́balọ́ba olórí ìlú níbi ìpàdé ìgbìmọ̀ àwọn ọba lọ́ba èyí tó wáyé ní ìlú Adó Èkìtì. Lẹ́yìn tó bá àwọn ọba yìí sọ̀rọ̀ tán, ó kan àwọn oníròyìn níbi tó ti ń bá wọn sọ̀rọ̀ ló ti ṣàlàyé àwọn nǹkan lóríṣiríṣi nípa ti ìwà ọ̀daràn èyí tó fẹ́ máa dabarú àwọn ètò àlàáfíà ní ìpínlẹ̀ náà àti nílẹ̀ Yorùbá. Ó wá sọ di mímọ̀ pé ẹ wò ó, òun lè má mọ̀ sọ dáadáa o, ṣùgbọ́n òun mọ̀ wípé àwọn èèyàn kan wọ́n máa fẹ́ gbénú òkùnkùn ta fà sínú ìmọ́lẹ̀ lásìkò pọ̀pọ̀ ṣìnṣìn ọdún yìí, òun kò sì ní gbà fún wọn láti ṣerú eléyìí. Lòun ṣe ń fi ọwọ́ rẹ̀ sọ̀yà fún gbogbo àwọn ọmọ Yorùbá, àwọn ọmọ káàárọ̀ òjíire ní ìpínlẹ̀ Èkìtì àti agbègbè tó bá súnmọ́ àwọn ní ìpínlẹ̀ Èkìtì wípé ààbò tó dájú yóò wà fún gbogbo yín pátápátá, bẹ̀rẹ̀ láti ọdún Kérésìmesì àbí bẹ̀rẹ̀ láti ìpalẹ̀mọ́ ọdún Kérésìmesì wọ ọdún tuntun èyí tí à ń wò lọ́nà yìí. Òun ni kò sí ẹnikẹ́ni tó máa dúnkokò ikú fún sí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá ní ilẹ̀ káàárọ̀ òjíire. Ó ti wá sọ di mímọ̀ pé ẹ wò ó, àtẹ̀dúpẹ́ ní pé wọ́n ti ń ṣe bẹ́ẹ̀, wọ́n ti ń kan sára sí wa ní pé ìpínlẹ̀ Èkìtì ó jẹ́ ìpínlẹ̀ kan tó jẹ́ ìpínlẹ̀ alálàáfíà ní orílẹ̀-èdè Nàìjíríà. Kódà ilẹ̀ Yorùbá gan wọ́n tún ń fa ọwọ́ wa sókè ní pé àwa ní ilẹ̀ Yorùbá, ọ̀dọ̀ wa ti jẹ́ ibi àlàáfíà fún àwọn èèyàn kan ní àtigbé látàrí bí a ṣe ń ṣe gbogbo ohun tó yẹ ká ṣe nípa ti ètò ààbò. Ẹ wò ó, gómìnà yìí sọ̀rọ̀ ilẹ̀kùn gẹ́gẹ́ bí ó ti ṣe mẹ́nuba ọ̀rọ̀ náà nínú ìròyìn tí ó jẹyọ ní àárọ̀ òní ní ìpínlẹ̀ Èkìtì. Ẹ lọ fọkàn balẹ̀, ẹ má bẹ̀rù, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má fòyà, ààbò tó dájú ni mo ṣèlérí rẹ̀ fún yín lásìkò pọ̀pọ̀ ṣìnṣìn ọdún yìí. Ẹ jẹ́ kí n kúrò ńbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí iwájú kí n máa fi yìí.
Ṣebí ẹni lọ fún ti àárọ̀ òní, ẹ wá gbọ́ eléyìí o. Ó dàbí wípé ó ti ń kan àwọn àgbààgbà bọ̀ àwọn ọ̀rọ̀ ìjínigbé, ó dàbí wípé ó ti ń kan àwọn èèyàn alẹ́nulọ́rọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ǹjẹ́ ẹ mọ̀ wípé àwọn agbébọn rìn tí wọ́n gbàgbọ́ pé wọ́n jẹ́ agbésùmọ̀mí àbí Fúlàní ni wọ́n ti ṣe ìkọlù sí ẹnìkan tí orúkọ rẹ̀ ń jẹ́ Jumai Kefas, ẹni tí ń ṣe ìyá gómìnà ìpínlẹ̀ Taraba? Ẹ gbọ́ mi dáadáa, àwọn agbésùmọ̀mí, àwọn ajínigbé tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ bíi Fúlàní tí àwọn èèyàn gbàgbọ́ pé, apá kan gbàgbọ́ pé Fúlàní ni wọ́n, wọ́n ti jí ìyá gómìnà ìpínlẹ̀ Taraba, wọ́n ti jí ìyá rẹ̀ gbé pẹ̀lú ọmọ rẹ̀ obìnrin Asti Kefas. Òun ni wọ́n ti sọ di mímọ̀ lásìkò yìí o. Wọ́n ní ìkọlù yìí òun ló wáyé lọ́jọ́bọ̀ Thursday, níbi tí àwọn aráabí yìí ti ṣe ìkọlù sí wọn níbi tí wọ́n ti ń gbìyànjú láti rìnrìn àjò kan lójú ọ̀nà márosẹ̀ Nkante ní ìjọba ìbílẹ̀ Wukari ní ìpínlẹ̀ Taraba. Wọ́n sọ ọ́ di mímọ̀ sí iwájú wípé ibi tí ọ̀rọ̀ yìí dé dúró báyìí, ó ti mú kí gbogbo wọn lónúkálukú máa kárí bọnú, torí wọn kò lè sọ ibi tí wọ́n kó wọn lọ báyìí. Wọ́n ní ibi tó tún dájú, wọ́n ní pé àwọn gbúròó ìbọn, ó sì ṣeé ṣe kí èèyàn kan ti fi ara gba ọta ìbọn kó sì mú ìpalára wá, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé ẹ wò ó, ọmọ rẹ̀ obìnrin, ó dàbí pé òun mórí bọ́ nígbà tí wọ́n kọ̀ ṣe ìpalára díẹ̀ fún òun ni wọ́n sì ti gbé lọ sí ilé ìwòsàn ti ìjọba ní Wukari kí wọ́n tó gbé lọ sí ìlú Àbújá fún ìtọ́jú tó péye. Wọ́n ní ìpele tó wà báyìí, òun ni àwọn kò lè sọ, ẹsẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run ló wà. Ṣùgbọ́n níbi tọ́rọ̀ dé dúró báyìí, wọ́n ti ní kí àwọn ará ìlú kí wọ́n lọ fọkàn balẹ̀ ní pé gbogbo ẹ̀ gbogbo ẹ̀ pátápátá àti ìyá tí wọ́n jí gbé o ni àwọn yóò gbìyànjú láti rí gbà padà láyọ̀ àti àlàáfíà. Alábòjútó fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Taraba ó sọ ọ́, ó ní òun lè fi ìdí rẹ̀ múlẹ̀ láti ẹnu ẹni tí ń ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá náà, ìyẹn Usman Abdullahi. Ó ní ẹ wò ó, ìkọlù yìí ló wáyé bí ìwà ìdigunjalè tí òun sì lè fi ìdí rẹ̀ múlẹ̀ wípé níbi tọ́rọ̀ dédò yìí, àwọn aráabí yìí wọ́n ti ṣe ìpalẹ̀mọ́ ìyá gómìnà, a sì gbọ́dọ̀ wá ìyá gómìnà ní báyìí. Ẹ wò ó, àwọn agbébọnrin wọ́n ṣe ìkọlù sí ìyá gómìnà àti ọmọ gómìnà o. Kí la fẹ́ ṣe sí báyìí? Ṣé ká sọ pé ẹ̀san ń ké ni àbí kí ni ká ti pèlè yìí? Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ó dá lórí ìròyìn tí a mú wá sí etí ìgbọ̀nyín láàárọ̀ òní. Ẹ lọ sí abẹ́ comment section wa, ẹ̀yin fẹ́ bá wa dá sí fún ti àárọ̀ òní, ìròyìn wo lẹ̀yin fẹ́ bá wa dá sí? Ẹ lọ sí abẹ́ dáadáa, ẹ rí ibi tí àyè wà láti fi èròǹgbà yín hàn sí apá abẹ lórí àwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan láti ọ̀rọ̀ orí President General among the nation. Ó yẹ kó ti yé yín, bàbá wa President Bola Ahmed Tinubu, ààrẹ fúnra lára rẹ̀. Ẹ gbọ́ báwọn náà ṣe ṣe kíni bí wọ́n ṣe gbé ìgbésẹ̀ fún àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì. Ẹ wò ó, báwo ló ṣe rí lójú tí yín? Ṣe ìgbésẹ̀ tó dáa ni? Bákan náà, gómìnà kan ní ìpínlẹ̀ kan lórílẹ̀‐èdè Nàìjíríà tí àwọn òṣìṣẹ́ tí wọ́n fi ohun ìkìlọ̀ ránṣẹ́ sí, ṣóyẹ lẹ́ni tí wọ́n fi ohun ìkìlọ̀ ránṣẹ́ sí? Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ọ̀rọ̀ ìlérí tí gómìnà ìpínlẹ̀ Èkìtì ṣe fún gbogbo wa yìí, ṣó tẹ́ wa lọ́rùn? Ṣe àfaramọ́? Ẹ fi gbogbo ẹ̀, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ká mọ̀ bó ṣe ń lọ lápọ̀dọ̀ tìyín náà. Ẹ má gbàgbé láti bá wa pín dé gbogbo ibi tó yẹ kí ó dé, kó lè dé gbogbo ibi tó yẹ kí ó dé. Àwọn ìròyìn tá a láǹfààní láti mú wá láàárọ̀ yìí, ẹ máa bá wọn pàdé nínú ìròyìn àpapọ̀ tí a máa mú wá sí ti gbọ̀nyìn nìkan tí a wà yìí títí dìgbà mìíràn. Ọdún ní mi ò mi kì í ṣàìmọ̀ fúlùkọ́ àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tí yín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́ Fẹ́lẹ́ láyé lórúkọ mi, Fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà. Èní tí ń ṣe ọjọ́ Jímọ̀, Jímọ̀ olóyin ni yóò jẹ́ fún gbogbo wa lọ́la Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.